Number one, there's something you cannot lie against. Lizzy Anjorin will never on her phone and come for innocent souls. You can never bring an evidence of that. But me defending myself, if that is ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ yín, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Defending myself, defending my family, my children, my business, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. In as much tó jẹ́ wípé bí mo ṣe ń defend ara mi, mò ń rọ́nà lọ nínú ayé. Mélòó mélòó ni mo fẹ́ kà fún yín? Tí n bá ní kí n kẹnu bọ̀, ilẹ̀ aṣú, ilẹ̀ amọ́. Mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwọn tó ń gbé ogun tì mí, Ọlọ́run ò jẹ́ kó tó ìkànnà ẹsẹ̀ mi physically, financially, physically, financially, wọn ò tó ìkànnà ẹsẹ̀ mi. Tó bá jẹ́ pé mi ò speak up, ibi tí irú Mohbad yẹn wà lọ́tà ọba wà lẹ́nu. Ṣe rò pé ìjọ́ tí Mohbad kú ni Mohbad lọ́tà ni? Irọ́. Tẹ́ bá wo ìgbésí ayé Mohbad, àtìgbà tíyàwó ẹ̀ ti bímọ, kíyàwó ẹ̀ tó bímọ náà ti ń blog ẹ̀, náà ti ń stalk ẹ̀. Wọ́n dẹ̀ stalk Mohbad, wọ́n dẹ̀ fún ní picture ẹlòmíì. Iṣẹ́ táwọn ń ṣe nìyẹn. Ẹ lè mọ bínú mi ṣe dùn tó lánàá. Tí n bá lanu mi sọ fún yín ohun tí àwọn people yìí ti ṣe fún mi, nǹkan ẹyọ kan ṣoṣo ló ń kó mi yọ. Ení ọlá wípé ọkàn mi pure. Tó bá jẹ́ pé mo jẹ́ ẹ̀dá tó máa ń ṣèkà ni, mi ì ní lè sọ̀rọ̀, wọ́n ti silent mi. Ẹ̀rù máa ń bàbà pé àbẹ́yàn tájọ ṣèkà máa jẹ́wọ́, àbẹ́ni tájọ ṣe kíní kan máa wá sọ̀rọ̀. Ó la pé heart mi pure. Ẹ wọ́n tó dìde fún mi lánàá, wọ́n travel all over the world. Ẹ rò pé mo gọ̀? Màá wá gbé àwọn contact mi, màá wá gbé jáde fún yín. Let me quickly remind you of this, guys. When I started Ìkọ̀tà ní 2016, ní Kọ̀tà, àwọn èèyàn máa wá, a máa jọ ṣe fídíò, a máa post wọn. Àwọn èèyàn máa wá, a máa jọ ṣe fídíò, a máa post wọn. Mo ń bọ̀.
Nígbà tí mo tún wá.
Mo ń bọ̀. A máa post wọn. Ṣe mọ̀ pé àwọn people yìí, wọ́n dẹ̀ create àwọn group. Aṣọ ní àwọn ọmọ tó máa lọ ń DM gbogbo àwọn customers mi tí mo ń bára jà. Mo ní ọ̀rẹ́ kan, Tolúwa Lọ́pẹ́, she's in UK, she's my customer. Ó ní lady kan ní Nàìjíríà, ó máa ń bá lady yẹn sọ school fees ọmọ ẹ̀. Mo ti play voice lady yẹn rí tí gbogbo yín gbọ́, ẹ ti gbọ́ rí. Lady tó máa ń bá san owó school fees ọmọ yẹn, ó wá pè níjọ́ kan pé ṣó mọ̀ pé òun wà náà tó máa ń fún lówó every month, táwọn máa lọ ń DM gbogbo customer Lizzy Anjorin. Ẹni ẹ̀ ó ní ẹ báwọn dẹ̀ pọ̀ nínú group yẹn pé tí Lizzy bá celebrate anybody, àbí tó bá post anybody, tó bá post customer, àbí tó bá post, ṣé rí àwọn blackmailers, wọn ò ní contact lọ́wọ́. Kò sí olówó kankan, ọlọ́rọ̀ kankan tó fẹ́ wà identify pẹ̀lú wọn. Èèyàn tí wọ́n mọ̀, àwọn olówó tó mọ̀ ni wọ́n fẹ́ jágbà. Òun ló ṣe gbọ́dọ̀ tọ́jú bọ́tà ẹ̀. Má fi àdírẹ́sì tó ti lọ ra bọ́tà ẹ̀, má fi hàn wọ́n. Àdírẹ́sì tó ti ra bọ́tà, ọ̀kadà tó gbé ẹ délé oníbọ́tà, má fi hàn wọ́n. I have seen a lot. Tó bá jẹ́ pé mi ò dúró re ni, Àdótòṣì Gistlover ti palẹ̀ mọ́ ọ̀tá mi. Ọjọ́ wo lẹ ti rí èmi kí n lọ close máwọn tó close má Àdótòṣì? Ọjọ́ wo lẹ ti rí èmi Lizzy Anjorin, ìjọ́ wo lẹ ti rí mi kí n lọ close? Ibẹ̀ lẹ ti máa mọ̀ wípé they are after my enemy's life and they mean it. Nígbà tí mo máa ń kiri ọjà lóru, ṣé mo lu ọlọ́pàá? Nígbà tí mo máa ń kiri ọjà, tí mo máa ń gbàṣọ sí inú mọ́tò, àṣà 2016, 2017, 2018, 2019, mo ṣe ń gbà aṣọ sínú mọ́tò tí máa ń kiri. Ẹ mọ ẹ mobile police tán attach mọ́ mi lẹ́nu, tó bá rí any slightest chance, tó bá yẹ pé ọkọ mi ò wá sí Ìdúmọ̀tà ni wọ́n á pa mí síbẹ̀. Àdótòṣì Gistlover is after my life. Gbogbo àwọn tó ní mo bá jà lẹ́nìí, ẹ mú ibi tí mo ti kọ́kọ́ ṣẹ̀ wọ́n wá, ẹ mú ibi tí mo ti kọ́kọ́ ṣe ṣòfò wọn wá. Tó bá rí pé mi àti lágbájá ń sọ̀rọ̀, a lọ bá wọn gbé wọn mọ́ra. Tó bá rí pé mi àtẹlẹ́yìn sọ̀rọ̀, a lọ bá wọn gbé wọn mọ́ra. Tó tí n bá ṣoore fẹ́lẹ̀ yìí, a lọ gbé wọn. Nǹkan kan ṣẹlẹ̀ l'Amẹ́ríkà, kò yẹ kí n sọ lè máa sọ, mo lè máa dárúkọ brọ́dà mi yẹn. Lọ́lá Fádúrì, come over here, ọ̀rẹ́ mi. Mo ò dárúkọ bọ̀dá mi rí, máa dárúkọ ẹ̀ lẹ́nu. Àti Lọ́lá Làó, she's fully aware of this ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Mo ní ẹ̀gbẹ́ kan l'Amẹ́ríkà, wọ́n pè ní Ṣọlá Ọláníyàn.
Ẹ̀gbọ́n yìí love mi, mo love ẹ̀gbọ́n mi because family mother side mummy mi l'Uncle Ṣọlá ti wá. Uncle Ṣọlá ò mọ̀ pé mother side mi làwọn ti wá, tó ti love mi, tó ti ń tọ́jú mi bí ọmọ wọn, bí àbúrò wọn. Nínú gbogbo àwọn onítíátà tó Uncle Ṣọlá mọ̀, Uncle Ṣọlá Olóníyàn ò gbọdọ̀ sọ wípé anybody dára jù mí lọ. Mo mọ̀re fún ẹ̀gbọ́n mi yìí. Kò sí gift tí mi ò lè fún Uncle Ṣọlá Ọláníyàn. Mo love Uncle Ṣọlá Ọláníyàn bí ẹ̀mí mi. Oh God, tí n bá rí ayanlé Uncle Ṣọlá Ọláníyàn, ah, ó yẹ kẹ́ mọ̀ mí pé ọmọ tó máa mọ̀re ni mí, mo dẹ̀ lóyà. Uncle Ṣọlá Ọláníyàn ti fún àwọn èèyàn ní award. Àbúrò mi àtàtà ṣáì ti gba award ń bẹ̀rẹ̀. Àǹtí mi fẹ́ tí alálùbáríkà ti gba award ń bẹ̀rẹ̀. A lot of people ló ti gba award ń bẹ̀rẹ̀. Ló bá dọdún yìí, Uncle Ṣọlá bá pè mí, àbúrò mi, àwọn fẹ́ ṣe award, ìwọ náà dẹ̀ máa gba award. Tó bá ti yá, kò kí ń pẹ́. Ẹ̀gbọ́n mi, ah, ó ti di tètè mi náà nìyẹn. Mo ní òkè, ẹ̀gbọ́n mi, gbogbo àwọn tó fẹ́ bá yẹn kọ program yìí, ẹ fún mi ní list wọn, máa ṣaṣọ fún gbogbo wọn. Gbogbo ohun tí everybody fẹ́ gbé, mo máa kárí ẹ̀ láti Nàìjíríà ni o. Mo kọ́kọ́ yà nílùú kan náà, mo ṣe bàbá shopping. Àǹtí Lọlá Làwọ̀ is very aware of all these things. Àti tó bá fẹ́ parọ́, I have paid my dues. I have spent gbogbo tẹ́ kí n fi ṣoríire, àánú ni mo fi ṣetán. Inú mi dùn pé ẹ fẹ́ rí mi. Inú mi dùn pé gbogbo yín ti ẹ̀ lé mi, torí gbà tẹ́ lé mi, mo bẹ̀rẹ̀ sí ní ṣoríire. Ìgbà tó gbogbo yín sá fún mi, mo bẹ̀rẹ̀ sí ní jẹ́yàn, torí pé èmi ò mú kan làkì náà. Ẹ bẹ̀ lọ́wọ́ anybody tó bá mọ̀ mí. Kò sí ará Dallas àbára Texas tó máa láwọn ò mọ story tí mo sọ yìí. Tí owó bá ti wà lọ́wọ́ mi báyìí níná ni. Ẹ mórí tẹ́ ẹ ṣe fún mi wípé ẹ ń já èèyàn lára mi. Tí àǹtí Tọ́pẹ́ Àlàbí bá wọ bí lánàá, wọ́n máa gbé envelope lọ, wọ́n á gba cheque lọ yàsìn, yàtọ̀ sí àwọn tó ní kọ́ wá. Mi ò lè bá àǹtí mi jà ṣá, àǹtí Lọlá àti àǹtí Tọ́pẹ́ Àlàbí, mi ò lè bá wọn jà, àǹtí mi ni. Ṣe rí nígbà míì wà tí ayé bá ń ṣe oore fún yàn, ẹ rò pé ibi ni. You guys don't know what these people are doing to me. Kò lè yé yín. Ṣe rí energy tẹ fi ń wá justice for Mohbad, tẹ bá fi energy ẹ listen sí Mohbad nígbà tó wà láyé, Adótòṣì Gistlover ọba má rí yanjú. Tó bá ń gbọ́ òun ṣe mí, òun gbà mí, a ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ni tó ń gbà ni. Kò lè yé yín. Adótòṣì Gistlover, she calculated well. Òun ló máa yanjú èèyàn, òun ló máa gbókùú wá ṣe, òun ló máa gbókùú wá ṣe GoFundMe. Ẹ lè mọ nǹkan tí mò ń go, kò lè yé yín. Oh God damn it. Ẹni tá a bá ṣí lójú ẹ̀mí nìkan ló lè wọ́n pé ẹ ẹni mò ń sọ̀rọ̀, ṣé mo sọ̀rọ̀ sẹ́ni tí ò sọ̀rọ̀ sí mi? Ẹni mò ń ṣépè, ẹ mọ iye ọdún tó ti kọ́ máa fi ṣépè fún àwọn ọmọ ara wọn kémi tó dé èpè kan padà fún wọn. Ọba ńlá Elizabeth show tó ṣe fún mi láti 2019 wọ 2023, ta ni abiyamọ tó gbàdúrà kan ṣe fọmọ òun tí mi ò dẹ̀dá lóhùn rí? Lẹ́yìn ìgbà yẹn, mo tún wá subject ara mi, gbogbo bí mo ṣe jẹ́. Tó bá calculate ọba ńlá Elizabeth àtayé àtọ̀run ẹ̀ yàsí níbi tí Ọlọ́run pọ́n mi lédè, kò tó mẹ́gàdì mi bọ̀. Mo jẹ́ ọmọ tó ní humility pẹ̀lú ẹ̀. Ó tún wá níṣòro, mo tún wá dúró tì nínú ìṣòro ẹ̀ tí gbogbo yín lè testify sí. That is how much I go for people, but I don't know why they want my life. I swear down, I don't just know. I keep asking myself, what have I done? Ah, kí n tó di speaker, ẹmọ tó ta mi ti sọnù ni, ẹmọ tó jábọ́ lọ́wọ́ ọ̀tá mi ni. Kí ló ń ṣe yín? Ẹ wò mí ni. Àìmọye ọ̀rọ̀ tí mi ò fẹ́ máa bẹ́ fún yín, àìmọye ọ̀rọ̀ tí mi fẹ́ máa sọ fún yín. Mo jẹ́ ọmọ tó máa ń gbé nǹkan sára gan. Àwọn people yìí, apànìyàn ni wọ́n. Àwọn eléyìí ń pààyàn lóṣooṣù. Tá bá gbé síta pẹ̀lú ẹ̀rí, ẹ máa sá lọ ní. Tó bá bímọ, ẹ̀rú máa bà ẹ́ lẹ̀ péjọ́ tó bá sí mọ́. Àwọn tírú àwọn àdó tó ṣe àwọn ẹ́sàbọ̀dù tó ti build, tó bá fèsì ọmọ ẹ̀, báwo lọmọ ẹ̀ ṣe fẹ́ survive? You don't understand? Pẹ̀lú ẹ̀, mo dúró tán. Let me tell you something. Ṣe rí show tẹ ṣe fún mi lánàá, àná inú mi dùn jù. I don't need to tell you this, but I will tell you, but I am super happy. Wọ́n ní pé nílé ayé yìí, ikú tó bá yẹ kó pa ni, tó bá ṣì ní nífìlà, ká máa dúpẹ́ ni. Àǹtí mi Tọ́pẹ́, mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ yín. Ẹ ṣẹ̀ mí, oore lẹ ṣe fún mi. Tí ò bá sọ pẹ́lọpẹ́ yín, báwo láyé ṣe fẹ́ mọ̀ pé wọ́n ń lépa ẹ̀mí mi? Oore lẹ ṣe fún mi, àǹtí mi lè bá yín jà, èmi bá yín jà kẹ̀. You don't know how much I love you because our story is similar. Ẹ̀yin náà ẹ ọ́zù débi tẹ́ ẹ wà lẹ́nìí ni.
Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣẹ̀mí tó máa fi ara gbà ni. Mo mọ gbogbo game yẹn, àǹtí. Ah ah. Ok, wọ́n ń gbé nǹkan kan jáde sí kí tó máa lọ, kí tó máa lọ, ẹ jẹ́ kí n sọ ilé. Wọ́n ń gbé nǹkan kan jáde, wọ́n ní 2.5 million náà sọ fún yín, but ẹ̀rí wà lọ́wọ́ mi, 3.5 million làwọn fans mi sọ fún yín. Wọ́n ṣẹ̀ send ẹ̀rí ẹ̀ ní nísìn tí mo dẹ̀ máa fi, ẹ jẹ́ kí n fi hàn yín, ẹ jẹ́ kí n fi hàn yín. Ọlọ́run kò nírọ́. Ẹ mọ̀ pé me, I will never talk without evidence. Òun rèé, òun rèé, iye tán náà sọ rèé. In fact, 4 million ni wọ́n náà sọ fún yín. Òun rèé, òun rèé, mo ń bọ̀. Òun rèé, òun rèé, ẹ ti rí, ẹ ti rí. Ẹni tó send receipt sí mi, mo ń bọ̀, ẹ wò yẹ, ṣe ti rí, ṣe ti rí? Ẹni tó send receipt sí mi, ẹni tó send receipt sí mi, right, ẹni tó send receipt sí mi, ó ní 3.5 làwọn kó sílẹ̀ fún Aliu. Wọ́n ní àwọn àǹtí Tọ́pẹ́ sọ wípé 2.5 náà sọ fún àwọn. Àǹtí Tọ́pẹ́, even kó jẹ́ 500,000 náà sọ fún yín, ṣe bó ní tíátà ní? Ẹ ti gbàgbé bọ́n ṣe kọ́ wa nu tíátà ni. Ọ̀rẹ́ wa tí ọ̀tá wa tí a kì í kí nínú iṣẹ́ tíátà, ọ̀tá wa rárá tí a kì í kí, tá bá dé orí stage, tá bá kiss ara wa, tí role wa bá sọ pé ká kiss ara wa, a máa kiss ara wa ni o. Film industry has built me to where I am today. Mi ò lè sọ wípé mi ò rí ẹ̀kọ́ kọ́ nínú iṣẹ́ tó kọ́ mi lábẹ́òkúta. Mi ò lè sọ pé mi ò rí ẹ̀kọ́ kọ́ nínú iṣẹ́ film, torí nǹkan tó kọ́ wa nínú iṣẹ́ film industry lábẹ́òkúta ni wípé good or bad, the show must continue. Ọ̀tá wa tí a kì í kí, tá a bá pàdé ẹ̀ lórí set, a máa kiss ẹ̀ tí story ẹ̀ bá sọ pé ká kiss ara wa. Mo mọ ọ̀gá mi kan lábẹ́òkúta, ọmọ ẹ̀ kú, ó dẹ̀ gbé òkú ọmọ ẹ̀ sí ẹ̀yìn boot, ó dẹ̀ lọ direct iṣẹ́. Nígbà tó direct iṣẹ́ tán, ó dẹ̀ pèèyàn méjì, ó ní kó tẹ̀lé òun, ó ṣẹ̀ṣẹ̀ wá lọ bury. Gbà àwọn fans mi tẹ́ ṣe God, kò tún sí nǹkan tí mo fẹ́ ṣe sí. You don't understand? Ṣùgbọ́n àǹtí Tọ́pẹ́, èmi àti yín ní nǹkan tá a jọ gbé dání. Àwọn tó ń pè yín lórí aago lánàá, wọn ò gbé nǹkan kan dání. Kò sẹ́ni tó mọ̀ wọ́n lánàá, kò sẹ́ni tó mọ̀ wọ́n lórí online. Èmi tẹ́ ẹ ṣẹ̀, mo gbé nǹkan dání. Àǹtí mi Tọ́pẹ́, tó bá jẹ́ wípé ọmọ mi ni mí, wọn ò ní ro gbogbo ohun tẹ́ ẹ ti kó jọ. Ẹ̀yin nìkan ìdígi kan ni yín. Ẹ mọyì èèyàn tó tóró mọ́ yín, ẹ mọyì èèyàn tẹ́ ń bọ́, ẹ mọyì èèyàn tó ń jẹ lábẹ́ yín. You are a brand your husband has built with empty stomach when there was nothing. Àǹtí Tọ́pẹ́, I will never be part of people that will subject you or ruin everything. Àǹtí Tọ́pẹ́, fuck up ti wà lánàá. Gospel singer ní ẹ, kì í ṣe fracas singer. Nígbà tí ẹ wà pẹ̀lú Ọlọ́run Àjànàkú, Ọlọ́run Àjànàkú was an enemy of the nation. People like us stood for you. When I play your music at times, not that I need it, I don't need it, but if that is what I will use to support you, then let's do it. Àǹtí mi Tọ́pẹ́, àwa kan dúró ń gbà táyé kọ̀ yín sílẹ̀ nítorí Ọlọ́run Àjànàkú. Gradually ayé gbàgbé. Tẹ́ bá ní mo ṣẹ̀yìn àbí wà mi ò dáa, mi ò tí ì ní profile tí Daddy Ọlọ́run Àjànàkú táyé sọ pé wọ́n ní allegedly kì í ṣe mi. I have never done show for anybody. I only defend myself and my family. Àǹtí Tọ́pẹ́, ńgbà tẹ́ dé lánàá, ṣé ẹ bá mi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run? Ṣé ẹ bá mi gbé Ọlọ́run tóbi? Àǹtí mi Tọ́pẹ́, ṣé kò yà yín lẹ́nu pé Lizzy àná, ọmọ àná, ẹ rí lórí One Acre shopping mall? Mo dúpẹ́ pé ńgbà tán ní pé ẹ jojú mi, wọn ò lẹ́ jojú mi nílé pákó. Àǹtí mi, wọn ò lẹ́ jojú mi lọ́gbà ẹ̀wọ̀n bíi ti Bàbá Ìjẹ̀ṣà, wọn ò lẹ́ jojú mi nínú sàárè bíi ti Mohbad, wọn lẹ́ jojú mi nínú shopping mall mi. Àǹtí mi, inú mi dẹ̀ ń dùn pé jojú mi nínú shopping mall mi. Tí ò bá sí ẹ̀yin báyìí, báwo láyé ṣe fẹ́ mọ̀ báwọn kan ń lépa ẹ̀mí mi sẹ́ẹ̀? Àǹtí mi, 2,500 náà fún yín o, wọ́n mi àti mi kódà kan tàn yín débi ní ọ̀fẹ́ ní àná. Ah, ah. Ẹ ti ní pé Lizzy àbúrò mi ni. When we're talking about Christianity or Islam, I have my reservation. Àǹtí Tọ́pẹ́, I play Christian music. And Tọ́pẹ́ ẹ pure tó mi yàsín. Tẹ bá máa ń listen sí show mi, ẹ mọ̀ wípé ọmọ kékeré ni mí, but Islamically, Christian wise, Ọlọ́run fún mi ní ìmọ̀ àti òye. Ohun tó bá mú mi gbé ẹ̀sìn mi pamọ́, nobody can even say if I'm Christian or I'm a Muslim. It's best known to me. But tó bá di bí ìmọ̀, àǹtí mi, ẹ gbàgbé ẹ̀. I'm more holier than you. Àǹtí mi Tọ́pẹ́, tá bá kà lé ní méjì, màá bí yín pé kí ni impact yín ní society. I'm more holier than you, àǹtí mi. I have impacted life than you. I have empowered people than you, àǹtí mi Tọ́pẹ́. Tẹ́ bá lè empower èèyàn, àwọn èèyàn tó ń jẹ lábẹ́ yín kò ń ṣe society. I have done more good. I have had more values to the society than you. Àǹtí mi, tí n bá ní kí n kà ó máa lọ. Ẹni tí n bá ní kí n kà á, ọdún wa kọjá lọ, kò sọ. Àǹtí mi, ẹ gbàgbé ẹ. I have done well. I have done beautifully well. I am pure. Tẹ bá judge mi, mo dúpẹ́ pọ́lọ́run ò judge mi, àǹtí mi. Ọlọ́run ò dàbí èèyàn. Bẹ́ẹ̀ bá ní mo ṣẹ̀yìn, inú mi dùn pé mi ò fọjọ́ kan bú yín rí. Mi ò rí bí tó ti ń gbé yín ṣubú kí n wá dúró síbẹ̀ kí n máa rún yín. Ní gbogbo ògbà tẹ́ ẹ bá ní trial time lórí cyberspace yìí, àǹtí mi Tọ́pẹ́ máa ń dúró tán ni. Mi ò dẹ̀ ní láti pè é pé àǹtí Tọ́pẹ́ ṣe é bí mo ṣe ṣe. No, let God pay me back. Mo rí táwọn kan sọ pé ó ń dùn, ó ń dùn, ó ń bọ̀ wá fún Tọ́pẹ́. Mi ì ní wá fún yín. Tí n bá wá fún yín, àwọn tó ń jẹ lábẹ́ yín, ṣé kébi pa wọ́n ni? Mi ì ní bú yín. Mo fẹ́ bú yín fún? We have the same story. We came from zero and we are together here today up there. If God want to judge you, let him go and judge you out there, not through me. Mo fẹ́ wo wájú kí n wẹ̀yìn ní gbogbo ayé mi. Mi ò fẹ́ kí ẹ̀dá kan tó ní talent àbí tó níṣẹ́ ọwọ́ kó tọwọ́ mi ṣubú. Mi ò fẹ́. Ẹ lọ bèrè, sister mi kan wà lórí Facebook, wọ́n ń pè ní, èmi ni máa pè lọ́nà rebo onígbìndé. Ẹ lọ bèrè sórí ẹ̀. Kí lorúkọ sister mi onígbìndé náà o? Tóyìn ìdó ọ̀gọ̀gbẹ́, lọ bèrè lọ́wọ́ ẹ̀. Ó gbé bẹ̀rẹ̀ ground mọ́ mi wá, ó ṣépè fọ́ta mi, ó ṣépè fọ́ta àwọn ọmọ mi, ó ṣèkà fọ́ta mi, àwọn tó ń gbèjà ọjọ́ tó gbógun tì í nítorí pé ó ti bẹ̀rẹ̀ business. I stood for her. Gbogbo ẹ̀dá tó fẹ́ dìde ogun sí, mo ní ẹ jọ̀ọ́, ó ń ṣe fracas tẹ́lẹ̀, kó wá ṣe fracas mọ́, ó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ jẹ́ ká fílẹ̀ kó ṣiṣẹ́ o. Ẹ má bu ẹ fílẹ̀ o, ẹ jẹ́ kó jọyàn wá tá à ń ṣiṣẹ́ o. A ti jèrè ọkọ̀ kan nìyẹn o nínú àwọn oní fracas. The lady cannot forget me. Ó sì sọ̀rọ̀ mi láàárọ̀ yìí. Bí lady yẹn ṣe ń sọ̀rọ̀ mi, ọ̀rọ̀ jáde. Ogun wo ló le? Ok, ó ti padà dé. Ogun wo ló fẹ́ le tó bẹ́ẹ̀? All because when I was travelling ní 2019, mo list gbogbo ìlú tí mo lọ, torí tí n bá kúrò ní Mecca, màá yà ní Turkey, màá yà ní Italy. Mo máa ń bá àwọn èèyàn ṣe personal shopping. Gbogbo ìlú tí mo lọ yẹn, wọ́n dẹ̀ kọ lẹ́tà síbẹ̀, wọ́n dẹ̀ gbé kámẹ́rà sára ní Mecca nílé Ọlọ́run. Wọ́n gbé kámẹ́rà. Mo dẹ̀ ń pariwo 2019, and people ìfẹ́ pa ọ̀tá mi, wọ́n stalk mi, nobody listen to me. Àǹtí mi Tọ́pẹ́, ń tẹ́ ẹ ṣe fún mi lánàá kò wọ́ọ̀sì tó lọrin. Nígbà tí máa dé lọrin, àǹtí Tọ́pẹ́, mi ò kí ń sọ̀rọ̀ ni. Gbogbo yín lẹ mọ̀ pé mo lóyún náà. Gbogbo yín lẹ mọ̀ pé mo lóyún. Bọ̀ tó bá rí mi sìn lásán, lẹ rò pé mi náà ṣe ń ṣépè fọmọ wọn ni. Lásán kọ́ ni mo ṣe ń ṣépè fọmọ wọn. Lásán kọ́ ni mo ṣe ń ṣépè fọmọ. Ẹ wojú mi dáadáa. Mo máa ń sọ pé ọmọ ọlọ́mọ ni mí. Màmá mi máa ń sọ gbólóhùn kan, ó máa ń sọ pé òun gbógún wọ́n jórí wò, òun ẹ ológun gbógún wọ́n jórí wò, ọlọ́gbọ̀n bọ́gbọ̀n wọ́n jórí wò, òun bẹ́yọ kan ṣoṣo ẹ tó bá gbógun tọmọ òun. Tẹ́ ẹ bá ti wá fún àwọn ọmọ mi, tí n bá sọ pé tẹ́ ẹ bá wá fún àwọn ọmọ mi, kì í ṣàwọn tó wà láyé nìkan, kì í ṣàwọn tó wà láyé nìkan, kì í ṣàwọn tó wà láyé nìkan. Níjọ́ tí mò ń lọ sí Ìlọrin, ó yẹ kí n lọ fẹ́ evacuation ní hospital now. Níjọ́ tẹ́sábọ́ọ̀dù kọ́ ti bọ̀bọ́ tán ló gé ọwọ́ èèyàn yẹn, tí ẹ́sábọ́ọ̀dù mọ̀ ṣẹ̀, mélòó mélòó la fẹ́ máa sọ fún yín? Mo dẹ̀ ń ṣe show, mo ń ṣe show. Mo kúrò lọ́sítù, wọ́n ní kọ́kọ́ mi sign, ọkọ mi sign, mo dẹ̀ ń ṣe show. Ṣe rí ẹ̀yin blackmailers, ẹ ti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Èyí tó bá sọ síta ni, èyí tí àwọn èèyàn bá sọ síta. Ṣé bóyá wà lára mi ní Tom Jones, kẹ́yìn náà wá rí ọmọ yín wò ká máa wò ó. Ẹ mọ ohun tẹ́ ẹ ṣe.
Èèyàn kan wà tájọ ní issue tán gbé mi lọ sí Ìlọrin tán ní à nǹkan kan ṣẹlẹ̀ sẹ́ni yẹn. Tẹ́ ẹ bá ti ń gba ọmọ lọ́wọ́ ọ̀tá mi, màá máa rò ó. Ọmọ mi nìkan lọ ròyàn. Ohun tó bá ti ṣẹlẹ̀ sí, ó ṣẹlẹ̀ sí yín ni. Ohun tó bá ti ṣẹlẹ̀ sí yín, tẹ́ ẹ bá ti ń gba ọmọ. These people are not attacking me physically alone. Torí mi ń gbé tèmi wá ṣe lórí online lẹ ṣe ń rí Lizzy bí aláṣejù. Oh no, you don't know what Adotoshi Gistlover is doing. You don't know. Ìjọ kan tí mo wọṣọ blue yẹn, ọba ńlá lásán lè rò pé mo ṣe ń fún ọba ńlá tọmọtọmọ ẹ ní life for life ni. Ibi tí mò ń lọ òun lélẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo ń bẹ̀ yín ni. Tẹ bá push case Àǹtí Tọ́pẹ́ further, kò ní favour wa, kò ní favour wa. Ṣó ti eyín èyí tó máa sọ pé ẹ 2.5 náà san, 3.5 náà san, job is job. Iye tẹ̀yìn àtàlíù ti jọ san, tẹjọ sọ, ó ti san. Even tàlíù bá jẹ yín lówó, like I said, you can make times 1 billion of it. Personally, bí n bá rí yín lánàá, ẹ lè kọrin gan, a máa ṣeré ni. You don't understand? Ẹ bá rí yín lánàá, a máa ẹ rí bí mo gbéra, ẹ rí pé mo ń lọ òkè, mo ń lọ sàlẹ̀ mi mọ, because mi ò prepare fèrò tí mo rí lánàá. Ẹ mo ń lọ sàlẹ̀, mo ń lọ òkè. Ìwà tèmi ní àwọn Àdótòṣì Gistlover ò ní. Tó bá ní ó yẹ kán ṣoríire ńlẹ̀ ayé, wọn ò ní wà. They are proud, they are rude, they don't believe nínú ara wọn, they beg around, they cannot work like Lizzy Anjorin. You don't understand? And Tope, like I said, I don't need you. Tẹ́ bá ń wò mí, àǹtí mi, you need me. Àǹtí mi Tọ́pẹ́, ṣẹ́rí tá bá wà láàárín àwọn ará Yorùbá wa, ṣé ń gbọ́ mi, a máa ń yọ̀pá ní fame. Ó dijọ́ tá bá dé Kútọ́nù, àbí tá bá dé Kútọ́nù lọ́dọ̀ àwọn tí ò ń sọ Yorùbá, ibẹ̀ everybody ti máa mọ̀ pé kò sẹ́ni tó mọ anybody. Àǹtí mi Tọ́pẹ́, kò ní funny pé ní Ìlọrin lẹ́lẹ́bẹ̀ yẹn, ní Ìlọrin lẹ́lẹ́bẹ̀ yẹn, àwọn àfáà kan tó jẹ́ bí Fúlàní, wọ́n lè má mọ̀ yín. Bẹ́ẹ̀ mi ṣe máa ń ronú nìyẹn. Wọ́n lè má mèmí náà. Bẹ́ẹ̀ mi ṣe máa ń ronú nìyẹn. Bọ̀ àǹtí mi Tọ́pẹ́, ẹ mọ business kan tó máa ń fúnyàn ní fame tó ju iṣẹ́ tíátà lọ? Ṣé kí n sọ fún yín? Iṣẹ́ méjì ni tó máa ń fúnyàn ní super fame. Iṣẹ́ méjì sí mẹ́ta ni. Lọ́la kọ̀kọ́, tó bá ń ṣe property, ó máa jẹ́ kó wà highly connected, kó mọ ènìyàn gan, àwọn ènìyàn ńláńlá. Ìyẹn number third ni ìyẹn wà. Tó bá ń ta gold, tó bá ń ta gold, ó ní level gold tó ń ta o, another ball game. Sórí tó bá wá ń ta aṣọ, tó bá máa ń tarú nǹkan tí mò ń tà yẹn, because most people that patronize me, Àǹtí Tọ́pẹ́, some of them don't even understand my language. Òun ló operate méjèèjì. Ọ̀rọ̀ brother mi tí mo sọ lọ, bọ̀dọ̀ láníyàn, mi ní gbàgbé. Mo bá múra, mo di ẹrù, mo di ẹrù láti Nàìjíríà. Nígbà tá a débẹ̀, tá a dé Amẹ́ríkà, wọ́n bá sọ wípé àwọn committee àwọn ṣe meeting, wọ́n ní kán má fún Lizzy ní award. Ah. Ó ní ẹ̀gbọ́n mi kan tán súnmọ́ àti Lọ́lá làwọn àti ẹni ẹ̀bọ̀dá ẹni olórí burúkú committee wo ló ní kẹ́ má fún Lizzy ní award? Àwọn tẹ́ ti ń fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ àtàwọn tẹ́ fẹ́ fún yìí, èwo ló tó Lizzy? Èwo ló ṣe gbẹ? Bọ̀dá yẹn ṣáà sọ̀rọ̀. Ó ní àwọn ọkùnrin kan tó wọlé láti New York, because nígbà tí mo ti ń polówó lórí IG, gbogbo àwọn fans mi láti New York, everywhere, gbogbo America, wọ́n ti ń flying wọlé. 2-3 days, àwọn èèyàn ti ń wọlé sí venue yẹn. Ó kàn yẹ everybody lẹ́nu pé ẹ fún Lizzy l'award kẹ̀. Ẹ wá mọ nǹkan tó wá dùn mí jù. Ṣé ẹ mọ̀ pé orí mi ni mo fi gbé award lọ láti Nàìjíríà lọ? Èmi ni mo san millions of naira fi kì í ṣe millions. Owó tó charge mi pẹ̀lú owó ẹrù mi was 1.3 million then ní airport. 1.3 million ni mo fi clear, ni mo fi gbé extra luggage, award, aṣọ, gbogbo ẹ̀. Mo tún wá wọ first class. Ìyà ò tó yà, mo tún wá gbé stretch limo. Ngbà tí ọ̀rọ̀ yẹn ṣáà pọ̀ náà bá pè mí jáde láàrin èrò ńgbà tó ń nominate, mo bá gun orí podium.
Lọlá Fádúrì wà nù sórí ti èyí ni Lọlá Fádúrì ṣe ń gbọ́ òtítọ́ ọ̀rọ̀ yìí. Mi ìbẹ́ẹ̀dẹ̀ lọ kankan sọ, mi ìbẹ́ẹ̀dẹ̀ lọ kankan sọ. Lọ́ba ní placard dà, lọ́ba ní àwọn play, lọ́ba ní àwọn ò ṣe ti Lizzy. Àwọn èèyàn ń wò pé ẹni tó ẹ mọ̀ kéèyàn fẹ́ ṣe party, kẹsọ pé òkè gbogbo àwọn èmi ni ọ̀ṣà kéèyàn múra fún gbogbo. You cannot understand what these people has done to me. Ṣé nígbà tí n bá react lẹ máa ń gbọ́ tèmi, nígbà tí n bá mépèṣẹ́ fáwọn ọmọ tiwọn náà, ẹ mọ̀ tó ń ṣe fáwọn ọmọ mi. Ẹ mọ̀ èèyàn kan sọ pé e dey pain me, kò pain mi, ọmọ ìyá mi. Ṣáǹtì Tọ́pẹ́ jẹ́ California Paradise City. Ṣáǹtì Tọ́pẹ́ lè ra ilẹ̀ lọ́wọ́ mi. Mi ní wọn lówó ẹ̀ o, don't get it twisted o, kò gbó mi. Ó dà nínú case àǹtí Tọ́pẹ́ àti Ìlọrin, èwo lẹ rò pé ó dùn mí jù? Ṣé o mọ̀ pé Ìlọrin yẹn, tí ò bá sí Ọlọ́run tó dúró fún mi, ó mọ iye oṣù tí kinní lò níbẹ̀, ta lọ́lọ́run? Ó mọ iye oṣù títa lọ́lọ́run lò nílọrin. Yàyà Gàmbàrí, ẹ lọ bèrè ayé lọ́wọ́ ẹ̀. Ìlọrin kẹ̀ẹ́. Ṣẹ́rí látijọ́ ìta ti kúrò lamẹ́ríkà báyìí, Lọ́lá Fádúrí wá bá mi lóòótẹ́ lọ́jọ́ kejì. Lizzy, kí ló ṣẹlẹ̀ lánàá? Award wàdà mo láwọ́dù wà nù báàgì. Torí tèèyàn ò kí ń tọwọ́ tèmi bàjẹ́, tí èèyàn ò kí ń tí ọwọ́ tèmi bàjẹ́. Mi ò sọ nǹkan kan o, torí tí n bá sọ̀rọ̀ ó máa affect bọ̀dá yẹn. Mi ò sọ nǹkan kan o. Ẹ wá wò ó, látijọ́ ọjọ́ yẹn sí èní, bọ̀dá yẹn ò gbọ́dọ̀ sọ pé àwọn miss Lizzy, torí ẹni tó máa ń fún wọn ní gift jù nìyẹn, ẹni tó máa ń fún wọn ní nǹkan jù nìyẹn, ẹni tó máa ń sọ pé bọ̀dá mi, ẹ tẹ̀lé mi, bọ̀dá mi, kílẹ̀ nídìí, ó yẹ já lọ. Mo mọ̀ pé tí bọ̀dá yẹn ò bá tẹ̀ láwọn àdótòṣì Gistlover ṣe aburú yẹn ní àná, wọn ìmájì iye contact tí ò bá ti wà lọ́dọ̀ tiwọn náà lé. Sórí má bẹ̀rù pé igi fẹ́ ṣẹ́, igi tó kú òun ló ń gbẹ, igi tó gbẹ ló ń ṣẹ́. Ìwọ ni kò spread the wings ẹ, kò fly. Ìwọ kí n má kọ̀ sí wọn kẹ̀, mo máa kọ̀ sí wọn. Àwọn ọmọ yẹn, ṣe rí àwọn ọmọ yìí yìí tó ń dálẹ̀ ló ń jóhun. Àwọn ọmọ olórí burúkú tí wọ́n ń san 5 5K fún every month tó ń comment kiri, àwọn ọmọ tí àwọn òbí wọn máa fojú sunkún wọn, àdàbí tí ń bá ṣẹ̀ wọ́n ló kù. Ṣe rí àti Tọ́pẹ́, àti Tọ́pẹ́, sister mi ti ṣe titi wọn, sister mi ó ti ṣe titi wọn. Ṣe rí àwọn olórí burúkú tó ń comment kiri yìí, àwọn ọmọ wáyé má ṣe rere yìí, àwọn lẹ́rí tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn, wọ́n á lọ máa ẹ̀yin náà ẹ̀ wò ó. Wọ́n láti Tọ́pẹ́ gbowó, wọn ò deliver. Wọ́n ní 25 ni wọ́n san fún àǹtí Tọ́pẹ́. Ṣé 25 jọmọdé owó? Ṣé 25 jọmọdé owó? Nigeria of today, ṣé 25 jọmọdé owó? Ẹ wá ló ń dùn mí. Ṣé mi mo fún àǹtí Tọ́pẹ́ lówó? Èmi kọ́ mo fún wọn lówó. Ó dáa, mo shock yín, mi ò rí àǹtí Tọ́pẹ́ sójú rí nílé ayé mi. Níbo ẹ Ìkẹjà, níbo kí la lọ ṣe ń bẹ̀? Wọ́n ṣe concert ní LTV 8, first concert wọn, bóyá wọ́n invite mi lọ, ó ti pẹ́ gbé, mi ò mọ̀, èmi ò rántí. Lẹ́yìn ẹ̀kan yẹn, èmi ṣáà mo lọ concert wọn. Wọ́n wá dúpẹ́, wọ́n wá dúpẹ́ lọ́wọ́ mi. Mo ti invest sínú ayé wọn rí nìyẹn, ìyẹn ló fi dùn mí ní wá ẹtì. So mo ti rí wọn rí lẹ́ẹ̀kan. Ṣẹgbọ́n manager ni mo ti lọ sí concert àti Dúpẹ́ àti Tọ́pẹ́ lẹ́ẹ̀kan rí, pé ńgbà táǹtí Dúpẹ́, ńgbà táǹtí Tọ́pẹ́ ń dúpẹ́, wọ́n wá dúpẹ́ lọ́wọ́ mi. Ó fi dání, wọ́n ní mo rí wọn lẹ́ẹ̀kan ní kọ́mẹ́sì, wọ́n kọ̀ nǹkan fún mi. Ṣé ẹ gbọ́? Wọ́n ní mo ti lọ sí, èmi náà ti daṣọ àṣírí bo àti Tọ́pẹ́ rí ìnísírì. Mi ìdẹ̀rò pé mo gba kọ́bọ̀. Ṣé mo gbowó? Mi ò gba kọ́bọ̀. Ẹ̀yin náà rí. Wọ́n lójú òwúrọ̀ sọ fún mi, èmi kò ti gbàgbé. Mo gbọ́.
Ó ní òjò ń rọ̀ pé ẹ wípé ọ̀pọ̀ òjò ń rọ̀ weather, pé ẹ wá, pé ẹ support àwọn, wípé ẹ.
À ń Tọ́pẹ́ ló sọ bẹ́ẹ̀, máa bọ̀ bí wọ́n bá ń sọ̀rọ̀ sókè. Mi ò kúkú mọ̀. Á jẹ́ ẹ̀kan tí mo rí wọn láyé mi.
Bó ti pẹ́ bí 2008 or
2008 ni wọ́n lójó ń rọ̀. Sọ nǹkan tó ń sọ, nǹkan tó ń láǹtí Tọ́pẹ́ sọ, mò ń gbọ́.
Pé àwọn rántí bí ọdún yẹn wípé àwọn rántí ìgbà táwọn ṣe concert tó máa ń ṣe ní every year ní LTV, pé àwọn rántí how supportive you were upon it was raining, this, that market ẹ̀ máa.
So mo ti support Àǹtí Tọ́pẹ́ rí.
Sọ pé
Mo ti lọ concert wọn rí, first concert wọn in history. Mo dẹ̀ lọ bẹ̀, òjò dẹ̀ ń rọ̀, mo dẹ̀ wá ń bẹ̀. Ó ti tán. Ọlá ṣọlọ́run wàá gbé mi lékè, ṣọlọ́run wá sọ pé inú mi ò dùn, ṣọlọ́run ò ti fún mi ní gift. Èmi ṣèfẹ́ sọ́n sí pé mi ì rí wọn rí láyé mi, torí mi ì lè rántí èèyàn mélòó mélòó. Tèmi bá ti pàdé èèyàn kí n ṣoore fún wọn, bí n bá ti ṣoore, mò ń lọ nìyẹn. Mi ì rántí pé mo rí wọn rí, mi kò sínú memory mi rí pé mo pàdé Àǹtí Tọ́. Wọ́n ní Àǹtí Tọ́pẹ́ sọ wípé first concert àwọn in history àwọn, pé I was there, pé bí òjò ṣe pọ̀ tó, pé a lot of people làwọn pè tán turn àwọn down, pé mo dẹ̀ wá inú òjò yẹn bó ṣe pọ̀ tó. Mo ti ṣe tèmi, mo ti lọ, mi ò lè rántí, mi ì rántí, mo ti lọ, èmi ti lọ. Àǹtí mi Tọ́pẹ́, ṣe wá rí sí pé natural nífẹ̀ẹ́ yẹn? Ṣe rí pé kì í ṣe pé Tọ́pẹ́ Àlàbí èní ni mo fall in love pẹ̀lú? Ṣe rí pé Tọ́pẹ́ Àlàbí àná, nígbà táwọn èèyàn tí ì mọ̀ pé ó máa di Tọ́pẹ́ Àlàbí èní, lèmi ti fall in love, ni mo dẹ̀ ti ready àti move mountain láti support. Ẹ̀rí bọ́lá ń ṣe ìṣọlá ẹ̀. Ẹ́ ṣé gbogbo èèyàn téèyàn bá pàdé ní sister èèyàn ni? Ẹgbẹ́ náà, ṣé ẹ ní brain touch ní? Ṣé ẹ ní problem lọ́pọlọ yín ni? There are some people we don't meet them. Ẹ gbọ́ pé wọ́n ní Àǹtí Tọ́pẹ́ sọ wípé sister àwọn ni Lizzy Anjorin. Bóyá Àǹtí Tọ́pẹ́ rántí ìgbà tí mo wá then. Ǹjẹ́ mọ̀ pé táǹtí Tọ́pẹ́ bá ní issue lórí social media, I always stand for her. So she must have seen the sisterly role I've been playing without knowing her. Ẹ ṣáà rí i pé manager ló rán mi létí nsìn, èmi kọ́. A ní gbogbo àwọn tó ń ṣe aburú fún mi lénìí, kò sí kankan nínú wọn tí mi ti ṣoore fún rí. Gbogbo àwọn tó dìde aburú lénìí, kò sí kankan nínú wọn tí mi ti ṣoore fún rí. Ẹ gbọ́, kò sí àwọn tó ń ṣaburú fún mi lénìí, àwọn irinṣẹ́ tí Àdótòṣì Gistlover ń lò against mi lénìí, kò sí kan nínú wọn tí mi ò ti ṣe oore mélèé gbàgbé fún rí. Wọ́n ní the husband said Lizzy is my very good sister. Wọ́n ní the husband said so. Wọ́n ní the husband said so. Tẹ́ ẹ bá bí mi, màá sọ fún yín pé mi ò rí àǹtí mi rí ever. Màá ní mi ò rí àǹtí Tọ́pẹ́ rí. Let me tell you something, kò sí oore tó tó ẹ̀dá tó ò mọ̀ rí tó dẹ̀ ń dúró pé kó má ṣubú. Oore tí Ọlọ́run gbà ní, oore tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí ni. A lot of people tí mi ò mọ̀. Ṣé nígbà tí màmá Alhaji Wasiu Ayinde kú, ṣé mo lọ bẹ̀? Nígbà tí Alhaji Wasiu Ayinde tí wọ́n wà ní pèbí, ṣé mo lọ síbẹ̀? Who stood for Alhaji Wasiu Ayinde here? Ṣàlàjì Wasiu Ayinde ti kọrin fún mi rí? Ṣé ẹ ti rí ẹsẹ̀ mi méjèèjì nílé Alhaji Wasiu Ayinde rí in history? Is a question. Tí n bá máa sọ̀rọ̀, máa ní bàbá mi dáadáa l'Alhaji Wasiu Ayinde. Apart pé a pàdé ní event, I have never been to his house. I have never paid any courtesy visit. Inú Lizzy tí ò lọ lé wọn rí, tó dẹ̀ ń dúró pé tàlájì Wasiu Ayinde ò gbọdọ̀ bàjẹ́, ta lọmọ wọn, ta làbúrò wọn, ta lọmọ ìyá wọn? Inú Lizzy Anjorin tó korí bọ òjò nígbà táǹtí Tọ́pẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n turn wọn down fún first concert wọn, àti Lizzy Anjorin tó torí bọ òjò yẹn tó dẹ̀ họ́nà wọn ní first concert wọn, ta ló ń ṣe tọlọ́run? Ta ló ń jèrè ọkàn nínú èmi àtàntí Tọ́pẹ́? Ẹ rí wípé ìfẹ́ tí mo ní sí wọn tí mo fi lọ sí first concert wọn yẹn nínú òjò tó ń rọ iná, ìfẹ́ yẹn ló sì wà ń bẹ̀ látànà tí mo sọ pé Àǹtí mi ni wọ́n sẹ́, ẹ lè drag wọn. Let me tell you something, love is natural. Bí àwa tá à ń ṣiṣẹ́ bá a ṣe máa ronú kọ́lọ̀ lẹ ṣe máa ronú o. Àwa tí gbogbo nǹkan máa ń dára lójú wa, bá a ṣe máa ronú kọ́ ni àwọn aṣabikiri tó ń ba ayé èèyàn jẹ́. Báwa ṣe ń ronú kọ́ làwọn ṣe máa ronú o. Àwọn ẹlòmíì ti sọ pé máa drag Àǹtí Tọ́pẹ́, mo máa bú Àǹtí Tọ́pẹ́. For the fact that I loved her, I trusted her, I believed in her, unknowingly to me that I have supported her when nobody believed in her dream. Ẹ rí i pé ìfẹ́ yẹn wà nínú ọkàn mi sí wọn naturally, and I keep saying it, I will not drag her. I will not drag her. Èyí tó jẹ́ kí n máa sọ èyí tí mò ń sọ, tó jẹ́ kí n ṣe show yìí, nba ṣe notice mi pé tí case bá ti lọ, mi ò ní dárúkọ mọ́. When Aunty Tọ́pẹ́ posted receipt, because ẹni tó post receipt 2.5 million, ẹni tó close mọ́ Aunty Tọ́pẹ́ dáadáa ni, so a máa regard wípé àǹtí mi Tọ́pẹ́ ló post receipt. But àǹtí mi Tọ́pẹ́ with ₦2.5 million, ẹ sì rí wa wípé àwa worthy kẹ́ ẹ dúró, kẹ́ ẹ ṣojúṣe yín. Ẹ dẹ̀ sọ wípé àbúrò mi dáadáa ni Lizzy. Àǹtí mi Tọ́pẹ́, ńgbà tẹ́mi wá sí concert yín, ṣé ẹ wá sílé ọ̀dọ̀ mi? Ẹ wá sílé ọ̀dọ̀ mi. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, máa wo kọ́kọ́ sí. Mò ń bọ̀. Ok, mò ń bọ̀, mo rí nǹkan kan sí ṣáà. Hold on, hold on, mo fẹ́ wo nǹkan, mo fẹ́ wo nǹkan, mo ń bọ̀, mo fẹ́ wo chat èmi àtọkọ wọn. Mo ń bọ̀, mo ń bọ̀. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo fẹ́ wo nǹkan kan. Mo ń bọ̀, mo ń wo nǹkan ni o, mo ń wo nǹkan ni o. Èmi mọ̀ pé mo rí wọn. That is one thing about me. I do the little I can do for people. Èmi kú mọ̀ kankan. Ṣé o lè lọ wá post yẹn wá oṣù yẹn? Tí wọ́n bá ti yọ. Mélòó ni nǹkan tí mo fẹ́ rò? Mélòó mo fẹ́ rántí? Mélòó ni mo fẹ́ rántí? Me, I just like Asha. That's all. Mo wo nǹkan ni o. Àti lọ concert wọn rí tòótọ́. Forgot. Call me Nike. You can be chatting with people and you won't know them. Call me Nike. I will do whatever I have to do. I will say whatever I have to say to protect Aunty Tope, regardless of how she has offended my whatever, my followers. You don't understand? We are not blackmailers here. We don't eat from blackmailing. You don't understand? We don't eat from blackmailing. I will do whatever I have to do. I will say whatever I have to say. I have come out before. I said I never met. I said I never met Mumbo Uncle. I said I never met Bisola Badmus. I said I never met Bisola Badmus. I said it. Ìwọ tó ní pé truth is bitter, change your way. Ṣé kí n change way mi kí n dà wọn tó ń pààyàn fi tọrọ bára bíi tiyín ni?
You said I should change my way. Ṣé kí n change way mi, kí n máa kó góòlù tí mò ń tà, kí n máa kó fún yín ni? Ṣé kí n change way mi, aṣọ tí mò ń tà, kí n máa kó fún yín ni? Ṣé èmi ni mo gé apá yín àtẹsẹ̀ yín ni? You said I should change my way. Change my way for what? What have I done to you guys? Come online, feel free, tell the whole world, Lizzy Anjorin has done this to me. Gbogbo yín tẹ̀ ń sọ pé change your way yẹn, ṣé kí n calm down láti po ọlá tọ́lọ́run tò mí sí, kí n wá di àwọn tó ń fòkó èèyàn tọrọ bára bíi tiyín ni? Because I don't understand. Ṣé kí n change way mi, kí n máa dóko kiri ni? Ṣé kí n change way mi, kí n máa gbé sórí àwọn tó ń rajà lọ́wọ́ mi fún yín, kẹ́ lọ́ máa blog wọn lọ́ndà Gistlover? Feel free to tell me, how do you want me to change? Ṣé kí n change, kí n má sọ fún àwọn èèyàn wípé kán ṣiṣẹ́ mọ́ ni? Ṣé kí n change way mi, kí n má máa sọ fún àwọn èèyàn pé kán kọ́lé, kán ralẹ̀ mọ́ ni? Please kindly tell me. I'm open to correction. Tell me, what and what do you guys want from me? I work hard every day. Èmi ò ní time láti ṣọ́ yín, ẹ̀yin lẹ ní time láti ṣọ́ mi. Látijọ́ tí gbogbo èèyàn ti mọ̀ mí, èmi ò wá instigate èèyàn against yín rí, ẹ̀yin lẹ instigate èèyàn against mi. Látijọ́ tẹ́ tí ń travel, ibi tẹ́ ẹ kú sí ní Turkey, èmi ò gbé fídíò ibi tẹ́ ẹ kú sí ní Turkey jáde rí. Ẹ̀yin lẹ gbé fídíò mi tẹ́ ẹ stalk mi kiri Mẹ́kà. Èmi ò bá ti yín jẹ́ rí torí mi ò ní time. Ẹ̀yin lẹ́ attack mi lójoojúmọ́ torí ẹ ní time tó pọ̀. Ṣé kí n change way mi, kí n má talé, kí n má talẹ̀ mọ́ ni? Can you please tell me? I'm open to correction now. I may be doing some things tẹ́ ẹ like. Ẹ sọ fún mi pé nǹkan tẹ́ ẹ ṣe báyìí báyìí, àbí ṣé ẹ fẹ́ máa ṣépè fáwọn ọmọ yín, kẹ́ ẹ máa pa àwọn ọmọ ara yín, kí n dákẹ́? Let me tell you something. Tẹ́ ẹ bá wá fún mi, àwọn ọmọ mi lẹ wá fún. Màá wá fún yín àti àwọn ọmọ yín. Ní gbogbo ọjọ́ tẹ́yin náà bá fẹ́ jókòó jẹun ọmọ, wọn á ru òkú àwọn ọmọ wálé wá bá yín. Ó simple. You don't understand? I cannot ignore bad comments against me. Mi ò lè jẹ́ kán yọ́ mi sáàfù gbé mi lọ ẹ̀wọ̀n. Mi ò dẹ̀ lè jẹ́ kán bí bàbá Ìjẹ̀ṣà. Mi ò lè jẹ́ kẹ́ yọ́ mi sáàfù pa mí lójijì bí Mohbad. The reason why tó dì yín lọ́wọ́ mú òun náà ni wípé mò ń sọ̀rọ̀. I will keep talking back. Lizzy Anjorin nìkan kọ́ ló wà láyé. Tell me, I am open to correction. Tell me what I am doing that you did not like. If I feel like I don't want to talk to you, respect my opinion. Mi ò fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ nìyẹn. Not that pé bóyá mò ń bínú sí ẹ. Ẹ má ti torí ẹ̀ pa mí. Ṣé rí, ẹ ti commit àwọn atrocities kan tó jẹ́ wípé spiritually, anybody tó bá ní nǹkan bá yín ṣe pọ̀, ó máa ṣubú ni. Example ẹ̀ náà la rí yẹn. Bí kí nǹkan sọnù, kí ilé àwọn èèyàn jóná. Àwọn tó bá yín ṣe ní Tom Jones, kí ló ṣẹlẹ̀ sí wọn? Ọjà wọn jóná. Àwọn tó ń bá yín ṣe, kí ló ṣẹlẹ̀ sí ilé wọn? Jóná. Moment táwọn kò sí báwọn èèyàn ṣe lè tà tó láyé, moment tán bá ti close mọ́ yín, wọn ò ní tà mọ́, wọ́n bẹ̀ sí. So for those spiritual reasons, I cannot get close to you guys. Ẹ lọ, ọ̀rọ̀ kan ló fi ń ṣọ̀rẹ́. Ẹ lọ nílọ yín, kí n lọ nílọ mi. At least you cannot bring an evidence tó yẹ pé èmi ni mo kọ́kọ́ wá fún yín. Ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀ èpè? At least ọdún 4 lẹ fi ṣe ọdún èpè tí mi ò dẹ̀ dá yín lóhùn. Àbí ọdún 4 lẹ fi ṣe ọdún èpè, mi ò dẹ̀ dá yín lóhùn. Ẹgbẹ́ òkú mọ́mì mi, burial ground ìyá mi, ẹgbẹ́ wá sí online. Ta ni nínú yín tó lè gbà? Ẹgbẹ́ ọmọ mi, ẹgbẹ́ gbogbo òkú tó ti kú nínú family mi. You brought all of them to this social media and I did not say anything. So ẹ fẹ́ continue kẹ́ máa ṣọdún èpè láti gba báárà? It's not gonna work. Ẹ lè pa mí bẹ́ẹ̀ ṣe pa bàbá, bẹ́ẹ̀ ṣe pa. Ṣé o mọ̀ pé a lot of people lẹ ti pa ní film industry, a lot of people lẹ ti pa ní outside film industry, a lot of people lẹ ti bà career àwọn jẹ́? Mi ò lè dákẹ́. Ọlá wípé mo jẹ́ speaker ló ràn mí lọ́wọ́ nílọrin. Tó bá jẹ́ pé mo dákẹ́ ni, bẹ́ẹ̀ ṣe gbé Jẹ̀ṣà lọlẹ̀ bá gbé mi lọ. So mi ò lè dákẹ́. If you don't curse me, I will not curse you.
If you curse me, I will curse you. So oyoya, ẹ sọ nǹkan tí a ṣe. Ṣé ẹ lè sọ nǹkan tí mo ṣe? Ẹ jọ, ẹ sọ nǹkan tí mo ṣe. Tẹ bá ní kí n má ṣe show mọ́, tí n bá dákẹ́ fún yín, ẹ̀yin èèyàn, for so many times, even if I keep quiet for weeks, kí ni wọ́n máa ṣe? I've kept quiet for so long. Àjọ tí mo ti dé láti Ìlọrin, I have never done any show. Did Esabod stop coming for me? Did Adoto Shijislova stop coming for me? Did you guys stop coming for me? Did Ọbanla stop coming for me? Despite fact pé Ọbanla ti ṣe ẹ̀ṣẹ̀ tí ò lè rí ìdáríjì gbà tọmọtọmọ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé mo ti ṣe show padà? Gbogbo show tí Ọbanla ṣe, because Ọbanla rò pé bóyá ọ̀tá mi máa kú.
Ìgbà tí February lè ti dá yẹn lóhùn.
I want you to bring out, ẹ̀yin lè máa sọ pé kí Lizzy dákẹ́. Even tí n bá dákẹ́, ṣé ẹ máa ń dákẹ́? That's the question. Ṣé mo wá fẹ́ Sábọ̀dù gbà birthday ẹ̀? Before birthday ẹ Sábọ̀dù, ṣé mo sọ nǹkan kan? Ṣé mo wá fún? It shows that you guys want free money from me. You want free clothes. You want free gold. Ẹ lọ wá ṣẹṣẹ. Ẹ lọ wá ṣẹṣẹ. Not your own ọba ńlá. Ẹ lọ wá ṣẹṣẹ. Tí mi ò bá ṣe ṣó yìí nísìn, wàláhì tàláì, mi ò ní mọ̀ pé mo ti lọ support àǹtí Tọ́pẹ́ rí. Mo ti gbàgbé. Tó bá jẹ́ pé ẹ̀yin blackmailers ni, ẹ ní gbàgbé, nítorí pé ẹ kì í sábà ṣe oore. Kò sí oore lọ́wọ́ yín rárá, nítorí pé ní gbogbo ọjọ́ ayé tèmi, oore lèmi máa ń ṣe. So èmi máa ń gbàgbé. Èmi máa ń gbàgbé. Èmi máa ń gbàgbé. Mo rántí wípé mo lọ sí party èèyàn kan ní 2018. Ẹni tó dẹ̀ jẹ́ mánéjà mi, ó dẹ̀ lọ sọ́dọ̀ ọmọ tibí òkété, ó dẹ̀ lọ ń sọ̀rọ̀ mi pẹ̀lẹ́ tí mo lọ party, ó dẹ̀ ń bà mí jẹ́. Tẹ́ bá rántí nígbà tí mo wà nínú oyún Florida, wọ́n sọ pé Lizzy Anjorin beat a pregnant woman. Tẹ́ bá máa open ẹ̀, advert wọn ló máa jẹ́. These people are evil, and their evil is not towards Lizzy Anjorin alone. Gbogbo àwọn family member yín náà ti sọ di evil. Ẹ wo bí aṣabikiri ìyẹn sábọ̀dù ọgbẹ́ ẹ̀ ń gbọ̀n lánàá, wọn ò fún wọn lóúnjẹ, wọn ò fún wọn lọ́tí. That is the only achievement tí wọ́n ní. Àwọn ò rò pé àwọn fẹ́ kọ́lé, àwọn fẹ́ ra mọ́tò, àwọn ò rò pé àwọn fẹ́ gbé báàgì, àwọn fẹ́ wáṣẹ́ lọ. Iṣẹ́ wọn ni pé kó jókòó sórí online, kó máa ṣàbíkiri, kó máa bá tèèyàn jẹ́. Ẹ àbórí ni ọwọ́ ni ó fẹ́ sunkún Tọ́pẹ́ Àlàbí. Ṣé ẹni tí mo ti lọ sí concert ẹ̀ tí mi ò tiẹ̀ rántí pé mo lọ sí concert wọn náà wá turn back, ọ̀tá tèmi wá ń sọ. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sáǹtì Tọ́pẹ́ fúnra wọn lánàá ni. Ó take wọn ní 3 hours tó tó rówó dá padà. That alone speaks volume. You know what that means? Do you know what that means? Kò lè yí ẹ, but ó speak volume, torí pé àtàǹtí Tọ́pẹ́ turn back tó fẹ́ máa lọ, wọ́n ní refund dà. Àǹtí Tọ́pẹ́ ní pé àwọn máa refund later. Wọ́n dẹ̀ order pé kán close gate for hours. Àwọn tó ní káàntì Tọ́pẹ́ turn back, wọn ò máa rówó send sáǹtì Tọ́pẹ́ láti dá owó wa padà. Àwọn kan sọ pé bóyá ọkọ mi mọ̀ nípa ẹ̀. Ọkọ mi ò mọ̀ nípa ẹ̀ o. Àwọn tó ṣe kínní tó pe àǹtí Tọ́pẹ́ wá, they are in abroad. Ọkọ mi ò mọ̀ ní kankan nípa ẹ̀. Ọkọ mi ò mọ̀ kankan nípa ẹ̀. Ọmọ yẹn ṣó ti load o ò pé látàárọ̀.
Okay, sí ẹ̀ ló sọ.
Níbo ló wà? Pé ṣó ti rí driver gbé ká lè tè lọ tó àwọn ẹrù yẹn. You don't understand? Àwọn tó pè wọ́n, àwọn tó pè Àǹtí Tọ́pẹ́, within one minute wọn ò lè sọ pé káàntí Tọ́pẹ́ kan fi ìbínú dáwọ́ padà. That speaks volume. Èèyàn kan ní, but why she get paid and not, she must have get her own reason. If you ask her, she will explain. Abi she must have gotten her own reason. Lánàá yẹn, I don't know, but do you know what makes me happy now? Òun ni wípé wọ́n ní wípé nínú òjò tó rọ iná, mo lọ support Àǹtí Tọ́pẹ́ fún concert. Wọ́n ní Àǹtí Tọ́pẹ́, wọ́n dẹ̀ acknowledge me. That alone makes me happy again. Òun ló fi jẹ́ pé tó bá ń ṣe oore, máa ṣe lọ. Máa ṣe lọ. Ṣé bá Àǹtí Tọ́pẹ́ nìkan lẹ rí? Ọ gbogbo police station tó ń gbé wa lẹ́mọ àwọn tán ti pè tí ò bá sí pé ọwọ́ Ọlọ́run dúró. Gbogbo Àbújá, gbogbo bí tá à ń lọ yẹn, ẹ mọ àwọn tán ti pè, ẹ mọ nǹkan tó ti dẹ sílẹ̀ fún wa, ẹ mọ tó ti dẹ sílẹ̀ fún wa. Ó gbọ́wọ́ Ọlọ́run ni. Adótòṣì Gistlover, Adótòṣì Gistlover, ó máa rágókù ni. Ẹ fọkànbalẹ̀, ẹ máa wòran. Ẹ jẹ́ kí Ọlọ́run continue àti máa ṣiṣẹ́ lọ́nu ayé mi. Làǹtí Tọ́pẹ́ ṣe padà bábúrò òun dáadáa. Làǹtí Tọ́pẹ́ ṣe báwọn àwọn tẹ́ pè ní ríṣiríṣi yẹn. Nígbà mo dúpẹ́ pé Àǹtí Tọ́pẹ́ ìnìkan ni mo support nígbà tá àǹtí mi náà tó jẹ́ pé kò sẹ́ni tó believe nínú wọn, lèmi náà ti support wọn. Ari àtọ̀pẹ́ Lizzy Yusuf, stop trouble. Can you tell me the kind of trouble? Just tell me. Tell me, I'm open to correction today. I'm open. What kind of trouble? Tell me. Just open up to me. Ṣé èmi ni mo pa Mohbad? Ṣé èmi ni mo fokú Mohbad tọrọ bára? Ṣé mo tọrọ owó rí lọ́wọ́ yín? Ṣé mo délé yín rí? Ṣé mo mọ̀ yín rí? Ṣé mo dé pèjì yín rí? Ṣé mo comment sọ́dọ̀ yín rí? Ṣé mo pàdé yín party rí? Ṣé mo gbàgbé sùn lọ́wọ́ yín rí? Ṣé mo stalk yín rí? Tell me, I'm open to correction. Tell me. Ah, Lizzy Anjorin, you are irú èmi nísìn tí n bá fẹ́ sọ̀rọ̀ nísìn, máa sọ pé Àdótòṣì yé pààyàn, yé derive pleasure nínú ká máa rán aláìṣẹ̀ lọ ẹ̀wọ̀n. I will say it. Àwọn ọ̀wà tẹ́mi ò nífẹ̀ẹ́ lára ẹ̀ nìyẹn. Ó ti yé bí eré bí eré bó ṣe pa Bàbá Sùwé nìyẹn o. Ṣe rí Genesis case Bàbá Sùwé, màá sọ fún yín lẹ́nu because a lot of you were mọ̀. Do you know that Baba Suwe was loved by Mr. President? Baba Suwe was loved then by top politicians. In fact, Baba Suwe don't knock at Bourdillon to enter. Baba Suwe was the talk of the town. Baba Suwe was the number one then. And they pushed this narrative that Baba Suwe carried drugs. If Baba Suwe had come online to clear himself, maybe Baba Suwe will still be here. But tó pé Baba Suwe wá láti clear rẹ̀, ẹ ló like trouble jù. The moment they said Baba Suwe, ẹni tó ti lórúkọ táyé ti mọ̀, the same thing tẹ́ ṣe fún mi ní Ìdúmọ̀tà, ibi tí wọ́n ti ń ta gold, Àdótòṣì Gistlover ní mo jí gold mẹ́. Baba Suwe, instead kí Baba Suwe sọ̀rọ̀, Baba Suwe wá dákẹ́. Gradually, the top politicians, the dignitaries, the big people tí Baba Suwe mọ̀, everybody bẹ̀rẹ̀ sí ní fall out. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fall out títí débi pé nígbà tó Baba Suwe bẹ̀rẹ̀ sí ní ìgbà tó tún wá ní ká dáwó fún Baba Suwe, Àdótòṣì Gistlover ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní drag àwọn tó tún dáwó fún Baba Suwe, which I'm one of them. Èmi ni mo kọ́kọ́ pe Yomi Fábíyì, èmi mo kọ́kọ́ send owó. Àdótòṣì Gistlover dẹ̀ lọ post ẹ̀ pé mi ní kí àwọn èèyàn má dáwó fún Baba Suwe, all because Àdótòṣì Gistlover does not want Baba Suwe to get mercy from people.
Ṣe rí kíní díẹ̀ tó Àdótòṣì Gistlover ń ṣe yìí, ó ti ń ṣe ti pẹ́. It takes ẹni tó ní ọpọlọ láti connect méjì àti mẹ́ta papọ̀ to know how she has been killing people silently. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Now, gbogbo àwọn èèyàn ńláńlá tí Bàbá Sùwé mọ̀, àwọn governors, àwọn president, àwọn gbá, everybody fall back, all because wọ́n ní Bàbá Sùwé ó gbé cocaine. Tẹ́ bá wo ńgbà yẹn, there was clash between this Yomi Fabiyi and some people, látàrí pé wọn ò fẹ́ kí Bàbá Sùwé rí àánú gbà. Wọ́n believe pé àwọn ti bà tiẹ̀ jẹ́, tó bá rí owó gbà, ó máa survive. Nígbà tó yá, Bàbá Sùwé ní stroke. Ṣé ní gbogbo nǹkan tí Àdótòṣì Gistlover ń ṣe lénìí, it's something she has been doing for very long time. It takes ẹni tó ní ọpọlọ láti connect the dots. Ẹ má gbàgbé pé ibi tí Àdótòṣì Gistlover fi wọlé sí Bàbá Sùwé lára, òun lọ̀rọ̀ Mọ́ládùn. Ó ní àǹtí Mọ́ládùn, ó ní Bàbá Sùwé lọ fún yàn kan lóyún, ó lójoojú àǹtí Mọ́ládùn, ó ní ọ̀tá Bàbá Sùwé ló pa ọ̀tá àǹtí Mọ́ládùn. Ta ló rántí dáadáa? Ibi ọ̀rọ̀ ìyàwó náà fi wọlé o. The same concept for those tó bá lè ronú. And Bàbá Sùwé and àǹtí Mọ́ládùn, they love each other very well. Kí ni àǹtí Mọ́ládùn kú sí? Àdótòṣì Gistlover wanted to use àǹtí Mọ́ládùn to get donations. Ìgbà yẹn ló fi wọ àárín àwọn politicians to get donations. Àwọn fẹ́ sin òkú àǹtí yẹn, mi ìfẹ́ dárúkọ wọn, kọ́ ló bá fọ̀rún kẹ́ wọn. Màmá kọ, màmá sọ pé Ládùn àti Bàbá Z, màmá ní Bàbá Z àti Ládùn. Ṣé you understand? So ó wá bẹ̀rẹ̀ sí ní fi òkú Ládùn, ó bẹ̀rẹ̀ sí ní lọ fi penetrate ní state lọ́dọ̀ àwọn politician, ó bẹ̀rẹ̀ sí ní gbowó. Bó ṣe ń gbowó, Bàbá Z ló subject ló fi ń gbowó, tó fi ń gba donation, tó fi ń gba donation. Níbi tí Baba Z tó ní orúkọ dé, Lagos State can clear Baba Z name, federal can clear Baba Z name, because Baba Z ṣé ń gbọ́ mi? Just because Baba Z ní orúkọ, ó dẹ̀ ní èèyàn lẹ́yìn. Ṣé ń gbọ́ mi kan tí mi sọ? Now, ó wá ń fi òkú Ládùn, ó fi òun ló fi penetrate gbogbo àwọn olóṣèlú ńgbà yẹn pọ̀, kò yí ọ̀pọ̀lọpọ̀ yín. Ó wá jẹ́ kí gbogbo àwọn olóṣèlú yẹn kọ́ kọ̀yìn sí Baba Z. That was downfall of Baba Z. And even when Baba Z, nígbà tí Baba Z kú tán, Àdótòṣì Gistlover ó yìí fẹ́ fi òkú Baba Z gbowó o. Clash wá wà. Ohun tí ó ṣe fàjà yọ̀ọ̀yọ̀ àti Àdótòṣì Gistlover dọ́là nìyẹn o. Wọ́n believe pé donation tó ń fẹ́ ṣe fún òkú Baba Sùwé, òun ló yẹ kó ń gba donation yẹn. Sórí Àdótòṣì Gistlover has been doing this for very long time, gbàwọn èèyàn fúra. Ó wá sórí another person, akọ̀dédé gbé sórí jáde randomly without evidence, and people will buy into it. She has been doing it for very long time. Tó bá jẹ́ pé mi ò jáde sọ̀rọ̀, ẹ máa believe pé mo lọ, èmi tí mo ń ta gold, èmi tó pé ìyálà ya gold, àwọn ẹrù tó ń gbẹ́rù mi ni mò ń tà, and you all can testify to it látànà tí ò ń ṣe mi pé I sell heavy gold, I sell heavy golds. A gram of gold, ṣẹ́yìn lè rí a gram of gold sójú? Bá mi pe Àríkẹ́, ó dà pé gold tìǹtìǹ kan wà lọ́rùn Àríkẹ́. You don't understand? So ibo lẹ ti fẹ́ rí? Báwo ni gold 90,000 naira ṣe fẹ́ kéré tó? That is how Gistlover push fake narratives. Ọlá pé mo dúró re, ó ṣe fún àwọn bàbá Sùwé, ó ṣe fún àwọn Ìjẹ̀ṣà, ó jẹ lọ. Ó rò pé òun ló máa ṣe fún mi, bó rí i pé èmi dúró re. Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ nìyẹn, torí wọn ò ráṣọ yá, wọn ò rí gold yá, wọ́n dẹ̀ máa rí mọ́tò yá. Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ wọ́n nìyẹn. Mo ti bí wọ́n lè látàárọ̀ sí pé kí ni mo ṣe fún wọn. I'm open to correction, I'm open to correction that kí ni mo ṣe fún wọn. Ẹni pé wọ́n rí nǹkan kan sọ. Wọn ò lè sọ pé Lizzy sọ̀rọ̀ àwọn lẹ́yìn o, àbí Lizzy ṣèkà fáwọn o. Wọn ò lè sọ bẹ́ẹ̀. Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ni wípé wọ́n fẹ́ yá góòlù kan máa kó lọ lọ́fẹ̀ẹ́, wọ́n fẹ́ gbà wọn pọ́ọ̀sì Wọ́n fẹ́ gbaṣọ kán dẹ̀ máa gba cash. Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ nìyẹn. Ẹ̀ṣẹ̀ kan ṣoṣo tí mo ṣẹ̀ nìyẹn. I've said it now that I'm open. Jẹ́ àwọn gold ọ̀rọ̀ bá ń bọ́ gold ọ̀rọ̀ Àríkẹ́ wa. Gold etí ẹ̀dà wá. You don't understand? So ọ̀rọ̀ kan gbowó 2.5 ní 4.10 million ní, mi ò fẹ́ gbọ́. Ẹ má fi anything gbọ́ nǹkan kan mọ́lẹ̀. Job is job. Job is job. And as a celebrity, fún mi, as a celebrity, ṣẹ́rí Àríkẹ́ ló ní gold yìí nísìn. Ṣé wọ́n lè tarú eléyìí ní at least kẹ́tọ́ sọ wípé eléyìí sìn? Ẹ wo hook yìí. Tẹ́ bá fẹ́ ra hook, ń bọ̀. Tẹ́ bá fẹ́ ra hook Àríkẹ́ yìí, look at this hook. This hook should be around 150 or 200. Should be around 150,000, 200,000. This hook should be around 150,000 or 200,000, this hook. So báwo ni gold 90,000 naira ṣe, 90,000 naira ṣe fẹ́ rí? Ẹ̀yin èèyàn, hook yìí, hook ni mo ẹ ṣáà mọ̀ hook, this thing kíní tó wà láàrin. Ẹ̀yin tẹ́ ń lo gold, ẹ̀ mọ̀ now. If you want to buy this hook, is that 150 or 200K? Ó depend. Òun rèé, hook yìí sìn is around 150 or 200. So báwo ni gold 90,000 ṣe fẹ́ rí? Báwo ni gold 90,000 ṣe fẹ́ rí? So less than hook ẹ, less than hook Àríkẹ́ yìí. Bóyá oko hook yìí sìn ni mo lọ jí ní Ìdúmọ̀tà. Oko hook yìí, ṣe àwọn pé hook máa ń lóko oko hook ẹ̀rí. Mami, I'm asking respectfully, ma, can we go back to the old dancing strategy? Pampa stitches, we can't go back to the old strategies. We can't go back to old strategy. I've not been talking to these people. Pampa stitches, let me tell you something. If they lied against you, if you did not reply them, silence means acceptance. You will go like Baba Ijesha. That is the consequence. If they are blogging you and you did not talk, you will go like Baba Ijesha. You will not come back. You may go like Baba Suwe. That is the consequence. The only thing that's been saving me is speaking up. If they are blogging you, you did not talk, you will go like Mohbad. If Mohbad has become a speaker, kò ní kú bẹ́ẹ̀ yẹn o. Ṣẹ́rí pé hospital wa, wọn gbé Mohbad lọ. Láàrin èmi àti èèyàn 15 ò ní wà nínú ilé pẹ̀lú yàn. Bó jẹ́ kán fún yàn láṣọ lọ́rùn, kán gbèyàn dé hospital, wọ́n á gbèyàn dọ̀hún dandan dandan o. Èèyàn kan ló ń control o. Tí èèyàn bíi 16 ṣe wà pẹ̀lú Mohbad tí wọn ò gbọ́ngbọ́n pé kó lọ sí hospital, tó fi kọ́kọ́ gbóde nurse. Ńgbà tó tí nurse dé, tí nurse ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, nurse wá lọ sí hospital. Be thinking about it o. Do not tell the victim to keep quiet. Don't tell victim to keep. Gbogbo èyí tí mo sọ yìí sí, tí mi ò bá sọ, ṣé màá wà láyé lẹ́nu? People came to my house around 2 a.m. Àwọn kan ló ṣílẹ̀kùn fún wọn o. Tí mi ò bá ní grounded security, ọ̀rọ̀ tá à ń sọ ẹ̀kọ́ la máa sọ o. Sílẹ̀. Tí mi ò bá ní grounded security, èèyàn kan ló ṣílẹ̀kùn fún wọn láago 2 òru o. Ẹni tó ṣílẹ̀kùn fún wọn láago 2 òru yẹn, tí ò bá sí nídìí pé kán pààyàn, ó lè báyàn bẹ̀bẹ̀ o pé lágbájá, ẹni tí mo dẹ̀ mọ̀ dáadáa ni o, kò dẹ̀ ń ṣọmọ bẹ́ẹ̀ o, ẹ jẹ́ ká pè é, ẹ jẹ́ ká bá yín parí ìjà. Àwọn ò fẹ́ o, wọ́n ṣílẹ̀kùn ni o. Nígbà táwọn èèyàn wálé mi láago 2 òru, ṣé mo lọ live? Mi ò lọ live, mi ò lọ live. Àbí mo lọ live? Ibẹ̀ yẹn tí mo mọ̀ pé mi ò ń ṣe cloud chaser. Ẹ̀rí kí n máa drag ọlọ́pàá, mi drag wọn torí mi ń ṣe cloud chaser. Èrè gbé ti regbé, elégbè ti règbè kí n tó wá sọ̀rọ̀. Tó yẹ pé mi ò kí ń sọ tí tèmi padà, wọ́n ṣe gbé mi dé lọrin, olúwẹ̀ ń lọ nìyẹn.
Ah, Topsy Ben said, what has talking back resulted to? It has resulted to my long life, good health, beauty, most especially success. Success. My talking back has given me success. Ibi tí mo wà lẹ́nu, ibi tí mi ò rò pé mo lè wà títí ayé ni. You were not in my shoes, so you cannot understand. My talking back has opened doors for me. At least I'm better than my aninilara. I'm far better than the blackmailers. Those that are attacking me are in the position they want me to be. And me talking back, I am in a better position. I hope I have answered your question. Ọlọ́run á jẹ́ kí wọn náà rírú ẹnu ayé. If your own happen, you can be quiet. At least Baba Ijesha was quiet, and as you can see, Baba Ijesha is enjoying himself today. No, I'm open to correction. I've told them I'm open to correction. They should tell me what I have done. Ṣé ẹni tó sọ wípé kí wọ́n máa bà tèèyàn jẹ́, kí wọ́n máa ṣépè fún yàn, kí wọ́n máa bà business èèyàn jẹ́, ó ní kí èèyàn dákẹ́, ó ní silence is golden ní Nàìjíríà. Ẹ bá lọ worú ẹni yẹn nísìn, ẹ rí pé kò ṣiṣẹ́ owó. Ẹni tó ń sọ, ó lè jẹ́nu ilé pákó ló ti ń sọ̀rọ̀. Àmọ́ nǹkan tí mo mọ̀ ni pé ẹni tó bá dáràn rẹ̀ lọ sí school bí mo ṣe dánra ara mi lọ, ẹni tó kọ́ṣẹ́ ọwọ́ bí mo ṣe kọ́ṣẹ́ ọwọ́, ẹni tó ń ṣiṣẹ́ bí mo ṣe ń ṣiṣẹ́, kò ní ní kí n dákẹ́ fún ẹni tí ò níṣẹ́ lọ́wọ́ kán bà tèmi jẹ́. Any question again? At least Baba Ijesha was quiet. Adẹ̀ríbi tẹ́ ẹ gbé wọn dé. Baba Suwe was quiet all through the troubles. Àríbi tẹ́ ẹ sin Baba Suwe náà dé. Bàbá oníbàbà, bàbá ọlọ́fà aná tó ń sọ fún yín pé ẹ má ṣe báyìí, Ọlọ́run ló mọ ohun tẹ́ fi ṣe bàbá oníbàbá lẹ́yìn. Gbogbo àwọn tó ti ní nǹkan tà pẹ̀lú yín tán silent, àmọ́ bí tẹ́ ẹ bá wọn dé. Àwọn kan ti ní ṣọ́ọ̀bù bíi títí wá yìí o lórí Facebook, they all silent, àmọ́ bí tẹ́ ẹ bá wọn délé nínà. So èmi ò lè keep quiet. Silence means guilty. God bless you. So any question? I am still begging on behalf of Aunty Tope Alabi.